Ǹjẹ́ ẹ mọ nǹkan kan nípa àwọn àbíkú àti iṣẹ́ tán wá ṣe láyé?
Ẹ wo, ẹ bá rẹ̀ rẹ̀ tí ń lọ jàre. Ẹ wo, ẹ ti ẹ̀ dúró.
Òun gangan làbíkù tó ṣe tán àti dá olóró.
Ọmọ mi.
Bí wèrè bí asínwín ìní ń ṣe àkéèsù.
Kó má jẹ́ pé àjẹ́ ni tí fi gbogbo àwọn ọmọ rẹ̀ ṣe dá.
Kò sí bá ṣe gúúsù ewùrà tí ò ní lẹ́mọ.
Tó bá jẹ́ pé ìwọ mọ iye akitiyan tí mo ṣe kí n tó rí ẹ.
Kò sí bí ọmọ rí igbá ṣe lè fi ìdí jókòó tó lè gún régé. Àbíkú ni.
Báwo ló ṣe débí?
Ẹnu ìnàta náà ni mo gbá wọlé.
Ìpínyà ti dé bá èmi àti ẹ.
Adétutù ní sùúrù.
Sùúrù òṣùwọ̀n ni.
Ó ṣe pàtàkì kí n bímọ fún ẹni.
Mi ò fẹ́ bímọ tí mi ò ní lè tọ́jú o.
Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo mọ̀ tàbí ó yè ń bá ṣeré, òun mọ̀ ní aríọrí.
Ǹjẹ́ a ti rí Òṣùgbó tó lè dáwọ́ ṣe láì ṣe erelú tàbí àpènà?
Mo rí wípé ìwọ àti ọmọbìnrin kan ẹ fi ọ̀bẹ ṣe ìmùlẹ̀.
Abó rò wípé mi mọ̀ wípé ìwọ àti ọ̀gá ẹ jọ ń ṣíra yín láwẹ́láwẹ́ ni.
Ó ti gbàgbé wípé ìran ìtàkùn kan lè rí aṣọ. Àríyànrí ni àwọn òbí mi sọ wípé. Àríyànrí.
Ajá igbó yàtọ̀ sájá ilé o, kò ń jà, bẹ́ẹ̀ ni kì í bínú, bẹ́ẹ̀ ni kì í ta.
Báwo ló ṣe wọlé?
Ṣé ọ̀nà máa ń dí mọ́ afẹ́fẹ́ ni?
Ìjà ńlá ni wọ́n fẹ́ fún jà o. Ṣèjà mi o, ẹ múra ogun o. Ẹ múra ogun. Ẹ̀yin ọ̀tá. Ẹ múra ogun. Alẹ́ ní màdé ẹ̀yìn. Ẹ múra ogun. Bàbá lé ní títí títí. Ẹ múra ogun. Ṣé bóyá ká dé ẹ̀yìn ní o? Ẹ múra ogun. Ẹ múra ogun. Ẹ múra ogun. Ìjà ńlá ni wọ́n fẹ́ fún jà. Ẹ múra ogun. Ẹ múra ogun wa. Ẹ múra ogun. Àjòrà wa lọ sí ìjàkadì kan. Mọ́lá àjòrà wa lọ sí ìjàkadì kan.
Orúkọ Jésù Kristi, Olúwa alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, tìrẹ̀ agbára, tìrẹ̀ agbára, tìrẹ̀ agbára, tìrẹ̀ agbára. Olúwa gbà mí ẹ̀, gbà mí, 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 gbà mí. A ti kọ́ wípé orúkọ Olúwa eléèso agbára ni, olódodo ṣàwọnù rẹ̀, ó sì là lórúkọ Jésù Kristi. A ti kọ́ wípé àyà yóò pa ẹ̀yà àlejò, ẹ fi ìbẹ̀rù sájáde kúrò níbi kọ̀lọ̀fín yẹn lórúkọ Jésù Kristi. Gbogbo kókàwọ́ ọ̀yà padà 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 padà. A ti kọ́ wípé kò só ìjà kan tí a ó ṣe sí wa tí yóò pa wá lára. Ó ní èyí ni ogún àwa ìránṣẹ́ Olúwa. Ó sọ wípé gbogbo àwọn tó dìde sí wa ní ìdájọ́ la ó dá lẹ́bi. Àti kọ́ wípé ẹgbẹ́ ìgbàgbọ́ kí yóò dúró, ẹ kóra jọ pa fún ìtutù lórúkọ Jésù. Wẹ́ẹ̀ yóò gbẹ̀sọ̀ ẹ pa ẹ padà padà padà. Olúwa gbà mí, Olúwa gbà mí, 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 gbà mí. Jésù, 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 Jésù.
Àtòrìgbàlẹ́dẹ́ tí ń dábọ̀ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, omi ti dákẹ́ rọ́rọ́ tí ń gbé alágbára lọ, akéròrò, afọ̀rọ̀rọ̀, ẹyẹ ìmùlẹ̀, òjìjí fìrí, oníbòsí òru, ẹ̀yin òfòfẹ̀rẹ̀, lọ́mọlọ́mọ láyà lọ́gànjọ́ òru.
Olúwa, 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 Olúwa. Àti kọ́ pé wọ́n ó jáde sí wa ní ọ̀nà kan, ṣùgbọ́n wọ́n ó sà ní ọ̀gbọ́dọ̀ wa ní ọ̀nà méje lórúkọ Jésù Kristi. Àti kọ́ pé àwọn tó dá àwọn náà ni àwọn yóò gbé lórúkọ Jésù Kristi. Àti kọ́ wípé ẹ tó wà ẹ̀họ́ òun yóò jìn sí ọ̀kan nínú rẹ̀. Ohun tí ẹni tó yà òkúta ní òkúta yóò pa lára, ẹni tó jáwọ́ gbà tútù lẹ́jọ́ yóò bùsàn lórúkọ Jésù. Olúwa, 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 Olúwa.
Má jẹ ẹ̀kọ́ tó léegun, mo rí bà ẹ̀yin ajíkábẹ́, arìnkábẹ́, arìnkábẹ́ kàbẹ́ wọlé láìsí fèrèsé. Iṣẹ́ tí a fi rán igun nígún fẹ́ jẹ́ o, ẹjí ó jugún ṣe.
Lórúkọ Jésù, àti kọ́ wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìsàn omi. Ta ni yóò gun orí òkè lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run Olùgbàlà wa.
Ẹ má jẹ́ ogun ìjẹ́ tí a fi rán kàlàlàkàlà fẹ́ jẹ́ o, ẹjọ́ ojú àkàlà ṣe.
Lórúkọ Jésù, ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi wí fún Olúwa pé wọ́n lé ààbò àti odi mẹ́. Olúwa Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé lé ní tòótọ́, ó gbà mẹ́ nínú ìkẹ́kùn àwọn pẹ́yẹpẹ́yẹ àti lónà àjẹkárùn búburú. Ó sì gbà mẹ́ lọ́wọ́ àwọn ọ̀tá tó dìde sí mi, lọ́wọ́ ogun ayé, ogun èṣù, ogun oṣó, ogun àjẹ́, ogun ẹ̀mẹ̀rẹ̀, lórúkọ Jésù.
Àyà máa kó ẹ o. Ṣé o ti gbàgbé wípé imú ò lè tóbi títí kó ṣiṣẹ́ ni? Odó tó ṣe ojú pótópó gan-an fi ojú ara ẹ̀ gúnyán. Àwọn gàdàgbà fi ojú ara ẹ̀ gba ọbẹ̀. Àìrákàbà gbàjà ṣé bí ìtàkùn tiwa ni? Kí ló dé náà tó jẹ́ pé gbogbo iṣẹ́ tó bá rán mi ló máa ń fẹ́ jẹ́?
Lórúkọ Jésù, àti kọ́ wípé san idà rẹ mọ́ ìdí rẹ, ìwọ alágbára. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin agbára tó lòdì sí agbára Olúwa, ọ̀yá, ẹ parẹ́, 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 parẹ́. Àti kọ́ wípé áńgẹ́lì Olúwa ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Lórúkọ Jésù Kristi, ẹ̀yin áńgẹ́lì Olúwa, ó yẹ yí mi ká báyìí kẹ́ ẹ sì jà fún mi. Ó yẹ ẹ máa jà, ẹ jà lọ, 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 ẹ jà lọ.
Jẹ́ kí wọ́n sọ fún ẹ o, ìtọ̀ kìnìún kì í ṣe ohun àkọlù. Bí àjànàkú rẹ bá kọlù, yóò dẹ̀ràn ọdẹ.
Àsí ọ̀rọ̀ ìsọkúsọ lásán. Bí wọ́n bá gúnyán ní gbòòrò tí wọ́n sebẹ̀ ní gbòòrò, bóbìnrin bá jẹyán gbòòrò kò ní délé wí. Àṣà gbé kowé, ó gbọ́nà gbàlẹ̀ lẹ́yìn mọ̀ pé kowé ni ó padà pa ọ́. Bí ò bá ṣọ́ra, èmi ní padà rẹ̀yìn ẹ̀.
Lórúkọ Jésù Kristi, ọ̀yà ṣẹ́wọ̀nà ṣẹ́wọ̀nà. Àti kọ́ wípé Olúwa gbógun ti àwọn tí gbógun tì mí, fi ìjà fún àwọn tó bá mi jà, dé asà ohun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi, fa ọ̀kọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tó ń lè ṣe níbi sí mi. Wí fún ọkàn mi pé ìwọ ni ìgbàlà mi, kí ọ̀nà wọn kó ṣókùnkùn kó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kó máa lépa wọn. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ọ̀tá, gbogbo ẹ̀yin èèyàn burúkú lágbègbè yìí, ọ̀yá, gbiná, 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 gbiná.
Àbí ìwọ ni kò fi ní jẹ́rí àwòdì kó má lè gbẹ́dì ẹ̀? Ṣé wọ́n mú àtìgbà tí wọ́n ti fi ṣe arákùnrin rán ẹ tó jẹ? Àfi kó máa jẹ́ṣẹ́ láàbọ̀ láàbọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ wá rí wípé alábùkù ni ẹ́. Mo gbin yángàn mi sígbó, akínasọ́ rẹ̀ ò jẹ́ kí yángàn mi ó gbó. Mo gbin iṣu ségàn, ọ̀yà rẹ̀ ò jẹ́ kí igi iṣu mi ó dàgbà. Mo kọ̀, mi ò dákọ ségàn mọ́. Mo gbin ọdún sójúde, ewúrẹ́ rẹ̀ ò tún jẹ́ kọ́dọ̀ mi ó yè.
Lórúkọ Jésù Kristi, àti kọ́ wípé èmi ó rán agbọ́n síwájú yín tí yóò máa ta àwọn ọ̀tá yín. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ọ̀tá, ọ̀yá, ọ̀yá, agbọ́n Olúwa kó ta yín dànù, kó ta yín dànù, kó ta yín dànù.
Ṣé wọ́n rán ẹ sí mi ni? Mo ti bọ́n tó ń ṣe o. Òun wá ipò àti agbára nínú ẹgbẹ́ ni. Jẹ́ n wá sọ fún ọ, èkùrọ́ ilé owú jù, òfò ni. Tí ò bá ṣọ́ra, wọ́n bá ọjà.
Bó bá wá dá ọ lójú, jẹ́ a pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Ó dáa náà, jẹ́ kí alágbára méjì ó pàdé lẹ́sẹ̀ odò, ká wá mọ ẹni tó lágbára jura wọn lọ.
Ẹ̀yin láwo, èmi lọ̀gbẹ̀rì.
Wọ́n sọ̀rọ̀ ẹja tó tóbi tó burú.
Adébánjọ, má fi sùúrù pe sùúrù fún mi. Sọ fún mi wípé irọ́ tó jọ ẹ́ ni wọ́n pamọ́ ẹ. Orí mi tán mo rí ẹ tán ni kì í jẹ́ ká jẹ̀bi ara wa. Má fi ẹ̀kọ́ taná fún mi.
Ṣé lóòótọ́ ló fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ọ̀rẹ́ mi Mọ́ráyọ̀? Ó sì ti lóyún pẹ̀lú.
Ṣé yóò ni? Wo, ó jẹ́ mọ́ gbèmí ara rẹ̀ gbóná. Mọ́ gbèmí ara rẹ̀ gbóná o. Òótọ́ ni, òótọ́ sì tún kọ́. Ee, ah, bébí wọ́n ní ẹni tó bùfọ̀ ogun, òun ló bùfọ̀ ọgbọ̀n. Ó kàn yẹ nìkan jẹ nìkan lọ ni. Wo, àpọ́n ni mí o. Obìnrin tó bá sẹ̀wọ̀n mi ni mo sì lè fẹ́.
Òkìrọ̀ ń jó. Àjàrò ń bẹ̀wò. Ta ló níjó láàrin àwọn méjèèjì?
Mọ̀ dá lóhùn.
Olólùfẹ́ mi àwọn.
Aya mi.
Ọjọ́ ń rebi àná. Òun ń rebi àtiwọ̀n. Mo ti ń ṣàfẹ́rí rẹ lórí ibùsùn wa.
Kí lè gún mi ṣe tó lóhùn lè farọ́jò? Túnráyọ̀ mi, já mọ́ wọnú lé lọ. Mo délé lóhùn.
Ó fún mi lágbọ̀n. Mi ò fi àgbọ̀n ẹgbọ́n omi. Mo jẹ́ kí àgbọ̀n rẹ jèrè ẹrù. Mo wá fún ẹ ní ẹ̀tù, ó wá lọ gbé yáná. Tí ẹ̀tù bá tiẹ̀ gbà, ṣé ìwọ lè dúró Mọ́ráyọ̀? Ó dẹ̀ mọ̀ wípé nǹkan kan ṣoṣo tó dáa nínú ayé mi rèé. Ó sì gbà á. Ẹ̀yin méjèèjì ẹ dà mí.
Yà mọ́ lọ́lé.
Bébí ò bá pamọ́, ó yẹ kó padà lẹ́yìn
Jẹ́ lọ dáná yá ọ.
Mo dánmọ́ ikú, ikú ò ní mi pa. Mo dánmọ́ àrùn ò ní mi ṣe. Ìjà ńlá ni wọ́n fẹ́ fún jà o. Ìjà ńlá ni wọ́n fẹ́ fún jà o.
Ogún jogún ọmọ atare, ọgbọ̀n jogún ọmọ ẹ̀rù. Òrìṣà orò kì í ṣe ohun tí ìyálóde lè bìrọ̀. Ẹrù tí ẹ̀já bá rù tì, bí pẹpẹ bá tẹ́rí sí, yóò rọ́ lulẹ̀ ni. Ikú kan ní pàgbìn o. Ẹgbẹ̀rún ọdún tí àrùn ti ń jíṣẹ́, ọjọ́ tí ikú bá gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀, ọjọ́ náà ní iṣẹ́ rẹ̀ pin.
Èmi òkèlè àkọ́bù tí ń lọ góńgó ìdí. Ajókòó tàgbàlagbà má ṣe é pè ránṣẹ́. Èmi ò ṣe é pèlè o. Èrò gèlè, ìdíyẹ̀kú, awí wúnúwúnú, bí ikán bá dọ̀wọ̀, ilẹ̀ ó la.
Àìmọ̀kànmọ̀kàn fàǹfà ló mú dé orí igi tó ti ń pètè rínrín. Ó ní orí igi lòun ti lè ṣe ìlékè agbára. Ó ti wá gbẹ̀gbẹ̀ wípé àtigbó, àtigi, àtọ̀fàǹfà kò tó atẹ́gùn bì wọ́n lulẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
Àà, inú igbó ńlá la ti ń rẹ́yẹ mérìírí níwájú àpapọ̀ ẹlẹ́yẹ náà. Ẹ mà láyà o. Mo rò wípé ẹ fẹ́ kí òjò ọ̀gànjọ́ kí ó pa ẹlẹ́wọ̀ ẹ̀tù yín kó má lè délé wí.
Yèèyé o, mo ṣe bá a gbà. Àràbà tó bá fojú di Ṣàngó, yíya ni ó ya. Ẹni bá ní kí là ó ṣe, òun là ń ṣe hàn. Òrìṣà tí Ṣàngó ò lè nà, kì í ṣeré ló lè sá o. Ètùtù díẹ̀ ló mọ̀. Ọ̀rọ̀ tó dá mi ni mo dá. Ìgbà tó dá mi lọ́wọ́ kọ́ lórí iṣẹ́ bàbá àjọ lọ́jọ́sí. Ó rò wípé òun ṣe láṣegbé ni. Kò mọ̀ wípé àbọ̀ wá bá lọ̀rọ̀ náà. Mo mọ̀ọ́mọ̀ gba kòròfo tó pè lọ́kọ ni. Kì í ṣe wípé mo nífẹ̀ẹ́, mo kàn fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Kó lè mọ̀ wípé obì kékeré mi ju òkúta ńlá lọ ni.
Bí eégún bá ju eégún lọ, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń fẹ́ wò níwọ náà.
Oníṣàngó ò mẹni tí wà lógìdànù, òmíràn ẹ̀ ò ń ṣẹgbẹ́ àgéré. Yèèyé o, ó di ẹlẹ́ẹ̀kelò ní ẹfun ti wá pàdé, àbí ọjọ́ wo ló wá pàdé kẹ́yìn? Oore kí lọ̀kẹ́rẹ́ rẹ̀ ń ṣe fẹ́yìn tó lòun fẹ́ jẹ́ tèkùrọ̀ tèkùrọ̀?
Bó ṣe ń bẹ lọ́wọ́ dẹ́bọ̀dẹ́bọ̀ ló wà lọ́wọ́ adẹ́bọ̀ márùn. Mùráyọ̀, òwú bù ọ́ lójú. Ṣé o ti gbàgbé ẹ̀kan tí a fi kan ìyá ẹfun nínú ẹgbẹ́ yìí? Ipò ìyá ìyá rẹ̀ ló dì mú, ìyá ìyá rẹ̀ ló fi rọ́pò kó tó lọ jẹ nímọ̀ rẹ̀.
Ẹ̀yin ayé o!
Ayé jẹ́.
Ayé àlẹ́ ìbátamọ́ tí iye tí ń jẹ́ yeye.
Ayé o!
Onídẹ̀ẹ́rẹ́ awo òkun, àlùkò awo ọ̀sà. Wọ́n ní bí a bá jọ ohun gbé ká má jọ ohun gbé. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe, mo ti ṣetán láti fi Adébánjọ dájọ́.
Ha! Bàǹtẹ́ rẹ mọ́ lóde, ó dọ̀tí nínú. Akòkòrò eyín ajá rẹ wá funfun nẹ́nẹ́. Ajá rẹ títí ń pe kùlù, ó ti ń pe èsúrú tipẹ́. Tó bá gbé líìlì, ẹnu rẹ̀ á ṣẹ̀jẹ̀.
Láì fi ogun ra ọmọ ọdọ́ tí ọmọ ọdọ́ wá fẹ́ lu nípa kì í ṣẹrù ẹ. Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ, Adébánjọ kì í ṣe ẹran yín o.
Erin ń fọn, ẹ̀fọ̀n ń fọn, ẹ̀líìrí ní kí wọ́n fún òun ní kàkàkí. Ẹ̀líìrí tí ó ṣe àfisùn àjànàkú, ohun ẹ̀ gbọ́dọ̀ lè ní ìwọ. Kí ló jẹ́ mọ́? Ọkọ mi ní Adébánjọ, ohun tó bá dẹ̀ wù mí ni mo lè fi rọ. Yèèyé o! Tẹmọsíye tí ń jẹ́ yeye.
Ayé ń jẹ́.
Bí a bá gbé adìyẹ gùn nígbà àgbà, ohun tí yóò yé ní òye. Igi eléyìí ò lè so èso rere fún ẹyẹ jẹ. Ẹ ṣe jẹ́ ká tú ìyẹ́ ká yọ ọ́ lẹ́gbẹ́.
Eégún nà mí, wọ́n nà eégún. Ẹnìkan ni yóò délé wẹ̀rọ̀. Múráyọ̀, níwọ̀n ìgbà tí o ti pinnu láti fi Adébánjọ sun ẹ̀jẹ̀ rẹ, eṣinṣin ní í yọwọ́ èmi, bẹ́ẹ̀ sì ni afíjú omi ní gorí afárá. Wọn ò bá ṣe lọ lórí rẹ̀.
Adébánjọ! Adébánjọ! Adébánjọ!
Ayé òkú síbi kan, òréré ayé o, ẹ̀yin láwo èmi lọ́gbẹ̀rì. Ayé, ayé o, ní ṣìkìrì mi bì bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ dá mi mo ní bẹ́ẹ̀ dodo ẹ̀ mọ́ gbé mi lọ. Olúwa ayé o, irú ẹbọ ní gbé ní àrùn ẹbọ àsìmọ́ kó yà jẹ ní. Mo ní irú ẹbọ ní gbé ní àrùn ẹbọ àsìmọ́ kó yà jẹ ní. Ìbà, ìbà Ẹlẹ́dùmarè. Ìbà, ìbà bá mi ọ̀run o. Ó jáde lé kò tán lé. Ìbà rẹ̀ o. Ìbà ṣẹ̀dá ayé òun ọ̀run. Ojúbà rẹ̀ o. Èdùmàrè mọ́mọ́ jẹ́ ti sọ̀fìn ayé. Máa ṣọ́ mi o, ìbà, ìbà, ìbà. Ìbà àgbààgbà 24 tó gbélé ayé lé lọ. Àdáṣe ní wọ́n mọ ìbà ẹ̀ gbọ́dọ̀ wọ́n. Sọ̀rọ̀ ọmọdé mo ògbó gbélé fún ẹni bá káyé ò sí ó ti kú ọ̀ ti sí ni. Elédùmarè máa ṣàmì o, máa jẹ́ ń tẹ́lẹ̀ lójú torí ilẹ̀ lójú. Ògùn yóò sá, Jọ́dánì yóò padà. Àwọn òkè ńláńlá kò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọdún àgùntàn. Ta ni ìwọ òkè níwájú Serubábẹ́lì? Ó ní ta ni ìwọ òkè níwájú Serubábẹ́lì? Lẹ́bàlónì, Lẹ́bàlónì, Lẹ́bàlónì ò tó jó níwájú Olúwa. Ee, padà. Ee, mo ní ó padà. Mo ní kó padà lẹ́yìn mi. Kèrègbè tó fọ́ lẹ́yìn, lẹ́yìn, lẹ́yìn. Yéé, lẹ́yìn, lẹ́yìn, lẹ́yìn. Lẹ́yìn, lẹ́yìn, lẹ́yìn. Lẹ́yìn, lẹ́yìn, lẹ́yìn.
Ikú ńlá ní gbadé lórí ọba, ẹ̀rù ńlá ní wàgbà lọ́rùn, àpọ̀jù agbádá ní dèjìká láàmú, eṣinṣin tá a nù lọ́rọ̀ tí ó gbọ́ yóò bá òkú wọ̀sà ni. Kèrègbè rọ́tò oṣó ti jálé ẹ lórí, àpọ̀nlé tí ń bẹ lára tó ń gọrọ òjú kó má bọ́lẹ̀ lọ, tó bá ilé bọ́lẹ̀ ó tún ká yángànnu. Olórí, nígbà tí ẹ ti tù yẹ tó ti di kòròfo, ṣé mo lè máa gùn bí ẹṣin wá sípàdé?
Rárá o, Mọ́ráyọ̀, ìtàkùn tó bá ti wé mọ́ni lọ́rùn ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká má bàa gé ọrùn ara ẹni. Ọmọ inú ọgbà ni ìyá ẹfun, ká ṣọ́ra ká má bàa ṣu imíkímí. Ẹni bá jẹ tètè fẹ́ yóò ṣu imíkímí. Ìjẹ tí a sì jẹ tẹ̀tẹ̀, a gbúdọ̀ jẹ dágunró bẹ́ẹ̀. Inú ìyá ìyá rẹ̀ ò ní dùn tá a bá pa nípa ọ̀gbẹ̀rì.
Àgẹ̀rẹ́ rẹ tí ń fẹ́ máa patọ́mọ́ ti bá rẹ̀ nílẹ̀ kò wá tán bí? Ó tiẹ̀ da, ó kúkú nílé ṣàbíamọ mọ́, ìyẹn náà tó wa.
Ó ti fọ́gbọ́ ayé, ó sì ti filé ọmọ rẹ̀ di ṣì ọ̀rẹ́rẹ́ ni tọ́ ìgbín bí ó ṣe bá kalẹ̀ nù.
Òrèrè ayé o.
Ah!
Ayé o síbi kan.
Mọ́ráyọ̀! Ah!
Òrèrè ayé o.
Ah, Mọ́ráyọ̀! Mo ṣe fún ẹ.
Ẹ̀yin láwo èmi lọ̀gbẹ̀rì.
Ah! Ah!
Ayé o ní ṣìkìrì mi bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ dá mímú níbẹ̀ dodo ẹ̀ mọ́ gbé mi lọ. Olúwa ayé o, irú ẹbọ ní gbé ní àrùn ẹbọ àsìmọ́ kó yà jẹ ní.
Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Pẹ̀lẹ́ o. Ibo ni ìyá rẹ wà? Tá a gbọ́mọ bí o? Tá a gbọ́mọ bí o? Ah. Tá a là lọ́mọ? Tá a lọ́mọ? Ẹ lọ́tọ́ lọ́mọ wá gbé ọmọ o. Àbúrò èwo lélẹ̀ báyìí ní sáà mọ́ ní rògùn àkóbá. Mọ́mì, mo mọ̀ bọ́mọ kan ní ṣọ́ọ̀ṣì ní ìsìn lẹ́nu ọ̀nà.
Ayé, ayé o ní ṣìkìrì mi bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ dá mímú níbẹ̀ dodo ẹ̀ mọ́ gbé mi lọ.
Ẹ̀fun. Iṣẹ́ ẹfun ò láfiwé, kò lóǹkà. Kódà èèyàn tí ẹ lè kà tán, kò sóhun tí àìfẹ́ fún ṣe. A máa fi ń ṣàwúre owó, a máa fi ń ṣàwúre ọlà gidi, a máa fẹ́ fún ṣiṣẹ́ ìṣẹ́gun, à ń fẹ́ fún ṣiṣẹ́ aṣínà. Ọmọ mi, iṣẹ́ tá a fi ẹfun ṣe ò lóǹkà, kódà kò tiẹ̀ àkàìkà tán ni. Bí olóde bá wọnú ilé kan tó bá ń jà tí wọ́n ní ìgbóná ń jà níbì kan, ó ń jà nígbà, ó ń jà lá, ó ti kọlu àwọn ọmọ tí gbogbo wọn sùn lọ rẹbẹtẹ tán sùn lọ́rọ̀lọ́rọ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ bá ilé mú ẹfun tẹ́ fi ka ara ògiri báyìí nínú ilé wọn, tá a mú tá a fi ka ojú gbogbo àwọn ọmọ, kí á lọ lóde ó fi wọ́n sílẹ̀, yóò bá fi inú ilé òun sílẹ̀, àlàáfíà ó bá jẹ́. Iṣẹ́ ẹfun pọ̀ o. Sórí tí ènìyàn bá lo ẹfun bó ti yẹ kó lò ó, bí tọ̀hún bá ti ń lù ú báyìí bẹ́ẹ̀ ni ó máa dún.
Bó bá ti ń nawọ́ báyìí, bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ó máa tó. Bí ọgbọ́n bá ti ń gbọ́ fún irú ẹni tí bá ń lò dáadáa bó ti yẹ ó lò, bẹ́ẹ̀ lọ́gbà ó máa gbà fún.
Òun ló túmọ̀ sí wípé nínú gbogbo pọmọpọmọ ayé, àbùké lọ̀gá wọn.
Ọ̀kàrẹ̀láì, bẹ́ẹ̀ ni.
Ẹja ńlá wá sọrí lu ibú kó ba lè rílẹ̀ omi.
Kó ba lórílẹ̀ omi ni.
Ṣé ẹ lè sọ nǹkan tí a lè fi ẹfun ṣe fún ìṣẹ́gun ọ̀tá?
Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan, iṣẹ́ ẹfun ò lóǹkà, kò sí tí àyè fi ṣe. Mélòó lo fẹ́ kà nínú iṣẹ́ ẹfun? Sórí tá a bá lò fún ìṣẹ́gun ọ̀tá, sọ̀ ń gbọ́ mi, á mú ẹfun, á lọ yóò kúnná lúbúlúbú, èyí ó wà lọ́tọ̀. Á mú osùn, á lọ èyí náà, á kúnná lúbúlúbú, á tún kó èyí náà sọ́tọ̀. Á wàá mú èédú, á lọ èyí náà ó tún kúnná, á wàá sí kíni, á dà mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Á wàá mú ẹyin ìbílẹ̀, ẹyin adìyẹ ìbílẹ̀, á wàá pò pọ̀ mọ́ra wọn. Ọmọ mi, sọ̀rọ̀ ẹni tí yóò bá ṣiṣẹ́ yìí, yóò wá mú aṣọ rẹ̀, yóò yí sódì. Sọ̀ ń gbọ́ mi, alẹ́ la máa ń sarú iṣẹ́ báwọn. Wo mọdé yìí, ń máa ṣàlàyé ìtókù fún ọjọ́ mi.
Ẹ fẹ́ sọ gbogbo ẹ̀ fún mi ni.
Kì í ṣe báwọn, jẹ́ kéèyàn òdìjọ́ mi, ń máa ṣàlàyé fún ọ lẹ́kùnrẹ́rẹ́.
Ó dáa, mo ti gbọ́ ìyá wa, ẹ ṣeun.
Ó dáa, ó ṣeun.
Ìyá wa, Ìgè lóyún ọ̀hún, Ìgè tí ò láàánú yà, àní bí ìyá bá fẹ́ kú ó kú, ọlá bàbá tóun jẹ àti sọláyọ̀ ń bẹ̀rẹ̀ di awo léwuléwu. Ẹ gbà mí ìyá, ọmọ mi ti ń rọ bí ọjọ́ kẹta rèé, kò rí bí. Ẹ jọ̀ọ́ ìyá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ bí láyọ̀.
Ẹ fọkàn yín balẹ̀.
Àwọn olóògùn òyìnbó wọn lọmọ mi ò lè dàbí àfikún fàbẹ bí. Ẹ ṣàánú mi ìyá.
Ẹ fọkàn yín balẹ̀.
Ṣùgbọ́n dé mi lójú o, gbẹ́bí tí mo wọ̀ wáyìí, ọmọ mi á bí láyọ̀, torí wọn kì í fi ọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ wọ́n fi ọ̀bẹ gbẹ̀bí àgùntàn. Ẹ gbà mí ìyá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ wò, ẹ ní sùúrù, ẹ fọkàn yín balẹ̀. Níwọ̀n ìgbà tí ẹ ti wá sí ọ̀dọ̀ mi, kò séwu, wẹ́rẹ́ ni ọmọ yín máa bí. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ gbà, ṣé ẹ rí, ẹ farabalẹ̀, ẹ má jẹ́ ó dànù. Kẹ́ ẹ sì tẹ́ bá ti délé, kẹ́ ẹ fún jẹ, kẹ́ ẹ tún bu díẹ̀, kẹ́ ẹ fi sínú omi fún, kẹ́ ẹ wá fi ẹ̀rọ, kẹ́ ẹ wá fi pa gbogbo ara ẹ̀. Ẹ ṣe lẹ́ẹ̀mẹ́ta, kẹ́ ẹ rí dájú wípé ẹ ṣe ní kíákíá ni o. Wẹ́rẹ́ la máa gbọ́.
Ẹ ṣe yẹ fún, ẹ ṣe yẹ fún, mo nígbàgbọ́ nínú yín.
Láṣẹ
Ẹ ṣé, mo dúpẹ́ yẹn tí mo lọ. Ẹ ṣé.
Wẹ́rẹ́ la ó gbọ́.
Yèyé, àwọn àlejò tẹ́ni kán dúró dè yín ní yàrá ìgbàlejò nǹkan, ṣé kán máa wọlé bọ̀?
Jẹ́ kí wọ́n wọlé.
Ó dà yá wa.
Òkun yóò sá. Jọ́dánì yóò.
Ọmọṣọlá, ilẹ̀ tí ń ṣú jù ó dé, ká tètè máa lọlé, tá bá pẹ́ délé wọ́n máa sọ̀rọ̀ sí mi o.
Lóòótọ́ ni màámi máa sọ̀rọ̀ tí bá pẹ́ délé.
Olúwa ti bí Ọmọṣọlá.
Ayé o ní chikiri mi dì. Bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ dá mi mo ní bẹ́ẹ̀ dodo ẹ̀ mọ́ gbé mi lọ. Olúwa yóò rú ẹbọ ní gbé ní àrú ẹbọ àsìmọ́ kó yà jẹ ní. Mo ní rúrú ẹbọ ní gbé ní àrú ẹbọ àsìmọ́ kó yà jẹ ní.
Ẹ ké hallelujah. Ẹ ké dáadáa. Yóò dára fún yín. A ní pẹ́ púpọ̀ ní ìrọ̀lẹ́ yìí gẹ́gẹ́ bí a ti ń bà bọ̀. Mo kàn fi eléyìí òru yín sókè ni. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ nínú ìwé Ẹ́kísódù, ìwé ìkejì Mósè, Orí 20 láti ẹsẹ̀ ìkẹta rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ fún wa pé a gbọ́dọ̀ sin Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run wa. Ẹ rí i pé Ọlọ́run àti Ọlọ́run náà ni o. Ẹ gbọ́dọ̀ sin Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run. Ẹ wá gbà tọ́lọ́run kan wà, tọ́lọ́run kan tún wà. Olúwa Ọlọ́run Olódùmarè. Àwa gbọ́dọ̀ sin àwọn ọlọ́run kéékèèké pẹ̀lú rẹ̀. Ẹlòmíì nínú yín tó bá ti kó ṣọ́ọ̀ṣì, kúṣẹ́, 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 ó tún ti gba lé wọn lọ. Táwa lè ń tàn. Ẹ̀ẹ̀tàn nìkan, bẹ́ẹ̀ bá jọ́ sàkálà, ẹjọ́ sàkálà, bẹ́ẹ̀ bá jọ́ sokolo, ẹjọ́ sokolo. Kódà náà ní ìsìn. Ìgbà tẹ́ ẹ laṣẹ̀ sọ́nà méjì, ẹ laṣẹ̀ méjì sọ́nà kan, ẹ̀ ń rìn. Ṣé ẹ mọ̀ pé kò lè rọ ẹ̀yin náà lọ́rùn? Èyí ń sin Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Ìṣe àgàbàgebè ni o. Ó ní kò sí ẹni tí sin Olúwa méjì papọ̀. Ó ní yóò yan ọ̀kan ní pọ̀sí, yóò sì kórìíra ìkejì. Ìgbà tẹ́ ẹ wá ń sin Ọlọ́run méjì báyìí, bó lẹ́ ṣe ṣe o. Àbẹ̀ lérò pé àwọn èèyàn ò rí yín, àwọn èèyàn rí yín. Ọkàn yín ò funfun. Ẹ̀ ń wá ìgbàlà lọ bòmíì, ìgbàlà ò sì sí ń bòmíì. Bíbélì sọ wípé kò sí ìgbàlà ní bòmíì àfọ̀dọ̀ Jésù. Tẹ́ ẹ bá fẹ́ tẹ̀síwájú tòótọ́, ẹ paṣẹ pọ̀ sọ́dọ̀ Jésù. Ó ní mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Yóò dáa fún yín o. Ẹ ní sin àsìnà, ọkàn yín ó sì balẹ̀. Gbogbo tẹ́ ẹ fẹ́ kọ́ lóhun ó ṣe ní ó ṣe o. Ẹ sì ní ba ìgbàgbọ́ jẹ́. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù. La gbàdúrà fún yín. Kẹ́ ẹ ní ìyípadà tòótọ́, kẹ́ ẹ ní ìyípadà ọkàn tòótọ́. Jésù Olúwa wa.
Mo lọ, mo lọ, mo lọ o. Mo ní kẹ́dẹ̀yìn, kẹ́dẹ̀yìn lẹ́yìn mi. Torí ìmọ́lẹ̀ òní kankan ṣe pẹ̀lú òkùnkùn. Mo dàgbàdo inú kò fẹ́ dìyẹ yín o. Kò tó ń tẹ́ ó fi mi ṣe. Ẹ̀fọ́ mọ́ lọ́nà lọ́nà kọ́rọ́nà lọ. Mọ́lẹ̀ ní bá ń
Gbà lọ wọ́n.
Ó dà yèyé.
Ijọ́ tí aláǹtakùn bá ta òwú dédìí ààrò, ijọ́ náà ni iná rẹ́yìn rẹ̀ o. Èèyàn ò tiẹ̀ gbọdọ̀ dán an wò. Ìyá mi sọ fún mi wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún ara ẹ̀ gan, ewu ni. Ó dẹ pàkúté kanú igbó, ó tún wá ń gégùn lórí ìbọn. Wọ́n ní téèyàn bá fi lè wọbẹ̀, èèyàn ó dẹni ilẹ̀.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òkùnkùn àti ẹ̀mí àìrí ló kún ilé ìyá Ẹfun yìí. Àwọn ènìyàn máa ń sá fún wọn nítorí ẹ̀. Kódà bí a ṣe gba iwájú ilé wọn kọjá ńsìnyí, ara mi ti ń gbọ̀n.
Bó ṣe ń ṣe ẹ́ ló ṣe ń ṣe mí, àlẹ́ inú ìkòkò, já tètè máa bẹ́sẹ̀ wa sọ̀rọ̀.
Tó, mo dúpẹ́ pé gbogbo yín ni mo pè tẹ́ ẹ sì jẹ́. A ní pẹ́ púpọ̀ lórí ìpàdé yìí. Láti bí 20 ọdún sẹ́yìn Ojú ọmọ ń pọ́n èmi àti mọ́mì, ìyẹn ìyàwó mi. A ṣe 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 ṣe, kò sórí òkè tá a lọ, Ọlọ́run ò yọ̀ǹda ọmọ. Ó kàn wá tó àkókò kan, la bá rí ọmọ kan ní ẹnu ọ̀nà ilé ìjọsìn. Ah! Ọmọ kékeré. Ah! Èwo leléyìí? A wádìí lọ́tùn, a wádìí lósì. Ṣé ẹ sì mọ̀, obìnrin tí ń wá ọmọ, jònìjònì ara ó mú pé kó wọn tọ́jú ọmọ eléyìí. Ah, ló bá kúkú rọ̀ mí pé ká ṣètọ́jú ẹ̀, kí ọmọ wọn là òun lágàn. A sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ìgbà tá a sì rí ọmọ yìí, kì í ṣe ọmọ jòjòló náà, ọmọ ọkàn kéré ni. La wá wò pé bólúwa ṣe ní kí ìrìn àjò rẹ̀ ò rí náà, la ṣe wá sọ ní bí Olúwa ti wí. Ṣùgbọ́n ẹ mọ̀ pé mọ́mì ti kú, mọ́mì ti lọ sinmi. Iṣẹ́ yìí ò sì fún mi láàyè mọ́. Òní ibi, ọ̀la ibi, kò sáyè mọ́. Ọmọbìnrin sì ni. N wà fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rìnrìn kùnrin. Kọ́mọ tá a bí ń lé ìgbàgbọ́ mọ́ bá wa máa di nǹkan kan míì tí ó bá gbàgbọ́ jẹ́. Mo wá wò pé iye kan lábàá àwọn ojú méjì náà lọ. Kí n kúkú sọ fẹ́yìn agboolé ìgbàgbọ́ bóyá a lè rẹ́ni tí ó bá ń tọ́jú ẹ̀ dáadáa bí mo ṣe pè é. Ẹ ṣé.
Ìtàn tẹ́ ẹ sọ́lẹ̀ yìí, àwa tiẹ̀ sì mọ díẹ̀ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ó wù mí kí n mú Bólúwa ti wí, kí n mú tira. Àmọ́ àwọn èso tó tara tèmi gan jáde gan pẹ̀lú èmi ìyá wọn, orí ọ̀fẹ́ là ń jẹ. Ẹ má bínú alàgbà, ipá mi ò gbé lọ́tẹ̀ yìí. Ẹ má bínú alàgbà.
Alàgbà, ipa tèmi náà gbé, ẹ má bínú.
Ẹ má bínú alàgbà, ipa tèmi náà ò gbé.
Ẹ má jẹ́ ń tàn yín alàgbà, kódà àwọn ọmọ ìjọ ń forí rọ ni. Gbogbo àmọ́ bílù ti rí lásìkò yìí, nǹkan ò ṣẹnu rẹ. Ẹ má bínú alàgbà.
Èmi lè ṣèrànlọ́wọ́ o.
Ah, ẹ ṣé o, ọ̀nà tí yín náà àdá, ẹ ṣé, ẹ ṣé gan.
Alàgbà, ẹ ṣe rí ẹ̀gbọ́n mi kan bẹ nílùú Èkó tó nílùú ọmọ ọ̀dọ̀. Tẹ bá lè yọ̀ǹda Bólúwa ti wí fún mi kí n mú lọ síbẹ̀, wọ́n ṣètọ́jú rẹ̀ dáadáa o.
Kò tiẹ̀ tọ́ sí yín lẹ́nu.
Ẹ fẹ́ mú ọmọdé di alàgbà lọ sínú Èkó.
Ó ga fún yín.
Ibi táwọn yẹn máa ń
Alàgbà, mo ṣetán láti gba ọmọ yín Bólúwa ti wí sọ́dọ̀.
Ọmọ wo? Láti bo? Ìrẹ́kọ́ ni ìyẹ́ fún ni.
Bẹ́ẹ̀ni.
Gbọ́ ọmọ èmi olùṣọ́àgùtàn sọ́dọ̀. Ó ní ká má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. Èmi n ò ní forí balẹ̀ fún Mámónì.
Alàgbà, ẹ nílò ìrànlọ́wọ́. Mo dẹ̀ rí wípé kò sí kankan nínú àwọn ọmọ ìjọ yín tó ṣetán láti ràn yín lọ́wọ́. Èmi dẹ̀ ṣetán láti ràn yín lọ́wọ́. Àbí ó dáa kí ọmọ yín Bólúwa ti wí lọ sí ìlú Èkó kó lọ máa ṣe ọmọ ọ̀dọ̀ ni?
Òkun yóò sá, Jọ́dánì yóò padà. Àwọn òkè ńláńlá fò bí àgbò, àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Ta ni ìwọ òkè níwájú Serubábẹ́lì? Ó ní ta ni ìwọ òkè níwájú Serubábẹ́lì? Lẹ́bàlónì, Lẹ́bàlónì, Lẹ́bàlónì ò tó jó níwájú Olúwa. Ee, padà, ee, mo ní ó padà.
Máa wọlé bọ̀.
Mo ní kó padà lẹ́yìn mi. Kèrègbè tó fọ́.
Fi kalẹ̀ sí. Olúwa ti wí. Ibi ire ni lágbé ń so lógúnlógún. Ibi ire ni igi ìrókò ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ibi ire ni eégún tí ń pidán. Ibi ire là ń sọ àmúkà. Ibi ire rẹ ló dé yìí o. Kí adániwáyé kó jẹ́ ó gbè ọ́.
Àmín Jésù.
Tó bá wá ti ṣe tán, wo yàrá tó wà lápá àlàáfíà òun, kó o gbé ẹrù rẹ síbẹ̀, kó wá padà wá kó wá jẹun.
Ìyá wa, ìyá wa, ìyá wa o. Wọ́n gbé aláboyún kan dé ìsìn, ó fẹ́ bí.
Ah, ó dáa. Ah, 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 Olúwa ti wí. Ah, ẹnìkan kì í gbéjò sọ́wọ́, kó gbéjò sọ́rùn, kó wá pàǹtẹ̀tẹ̀ ẹrù. Ewu ńlá ni ẹni náà ń pè fúnra ẹ̀. Dákun ọmọ mi, má fọwọ́ kan ohun tí mi ò bá ní kí o fọwọ́ kàn. Ó lè léwu. Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́.
Olúwa ti wí. Ṣé o mọ ìtumọ̀ nǹkan tí o kọ ni?
Mi ò mọ̀, mo kàn kọ́ ni.
Ah, àkàkà ló kọ. Igbá ahun táwọn ní í ṣe, ìkarahun ìgbín tìgbín ni. Ẹnìkan kì í gbà kàkà lọ́wọ́ akítì, ẹnìkan kì í gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ìtumọ̀ rẹ̀ nìyí.
Ẹ ṣé ìyá ẹfun.
Ìjòkù yìí ń ṣe bí ẹ̀lú. Ẹ ti gbàgbé wípé ìran ìtàkùn kan ò lè ré aṣọ. Mo rílé, mo róde, mi ò gbọ́dọ̀ jẹun àwùjọ tì. Ejò mi tó bọ́ àwọ̀ pàwọ̀ orúkọ. Àwọ̀ ló pààrọ̀. Èmi ò wí wìrìwìrì, ẹyẹ òṣòròǹgà. Ọká mi ọmọ ìlú ìlọ́rọ̀, èrè mi ọmọ ìlàbàtà. Èmi tí mo na ọmọ lọ́mọ tí ẹ gbà náà. Ẹ pé ẹ fẹ́ tó bẹ́ẹ̀. Èmi ọká orí ebè tí ń lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀. Ẹ ti wá mi, ó sì di dandan kẹ́ ẹ kàn mí. Bí àbá pàjìrànjì, ẹ̀rù ò ní ba ìjímèrè bàbá wa.
Àrú ẹbọ ní gbé ní àrú ẹbọ àsìkò kóyà jẹ ní. Mo ní rúrú ẹbọ ní gbé ní.
Níbo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo kọ́, yẹ, yẹ, ẹ gbà mí, mo kọ́, yẹ.
Olúwa ti wí. Kí ló ṣe ẹ́? Kí ló dé? Ṣo lálàá ni?
Mo rí ẹ̀mí òkùnkùn kan tó jáde lára ògiri yẹn, ó dẹ̀ fẹ́ ṣe ìpalára fún mi.
Ẹ̀mí òkùnkùn? Níbo? Níbí kọ́? Ewé igbá ló jọgbá, ewé èmí ló jọ èmí, ìyẹ̀rẹ̀ ò jọ yeyè, ẹ̀mí òkùnkùn kan ò lè borí ìmọ́lẹ̀.
Àmọ́ ọ̀rẹ́ mi Ọmọṣọlá àti àwọn obìnrin ilé ìjọsìn wa, wọ́n ní àfi kí èèyàn jìnnà síbí nítorí ibí gan-an ni ibùdó ibi. Wípé kò sí irú ẹ̀mí òkùnkùn kankan tí ò sí níbí báyìí.
Awo àlà ni mo ṣe, abaṣọ funfun gbẹ̀rúgbẹ̀rú, mímọ́ là ń bámọlẹ̀ níṣẹ̀ṣe awo. Jẹ́ kí wọ́n wí láké, jẹ́ kí wọ́n wí lóko. Ẹni tí ó bá ṣe òtítọ́ ni ìmọ̀lẹ̀ ń gbé. Má dá wọn lóhùn. Ohun tí ojú wọn ò rí ni wọ́n ń wí. Gbọ́kàn kúrò nínú gbogbo nǹkan tí wọ́n sọ. Kò sí ìbẹ̀rù fún ẹ nínú ilé yìí. Ṣé o ti gbọ́? Ó yá sùn.
Bólúwatiwí náà ni mo ń dúró dè ká lè jọ wọnú ilé ìjọsìn.
Ó dáa, kò burú. Tí ẹ bá ti parí ìjọsìn kó o tó tajú kán èmi lóòrè.
Ẹ dákun ìyá Ẹfun, ṣé mo lè sin Bólúwatiwí wá sílé nígbà tá a bá ṣetán nílé ìjọsìn?
Ìyẹn náà dáa, kódà màá ti dáná oúnjẹ fún ẹ̀yin méjèèjì.
Ìmọ́lẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú òkùnkùn. Mo lọ, mo lọ, mo lọ o. Mo ní kẹ́dẹ̀ yìí, kẹ́dẹ̀ yìí lẹ́yìn mi. Torí ìmọ́lẹ̀ òní nǹkan kan ṣe pẹ̀lú òkùnkùn. Mo dàgbàdo inú kò fẹ́ dìyẹ yìí o.
Oògùn tí ó jẹ́ ewé rẹ̀ ló kù kan. Àwọn àgbo kan wá wà tí wọ́n ní ohun tiẹ̀. Àwọn kan dẹ̀ wà tí wọ́n ò ní ohun tí a máa ń pè sí. Àmọ́ èyí tí mò ń ṣe lọ́wọ́ yìí, ó ní ohun tí a máa ń pè sí. Ohun ẹ̀ lọ báyìí. Orógbó mi di 11, mo dẹni àkàn. Àkàn tó lóhùn ó kàn mí, ó kú pi, mo dẹni àkàn. Obì mi di 11, mo dẹni àkàn. Oṣó tó lóhùn ó kàn mí, ó kú pi, mo dẹni àkàn. Ataare mi di 11, mo dẹni àkàn. Àjẹ́ tó lóhùn ó kàn mí, ó kú pi, mo dẹni àkàn.
Nǹkan tiẹ̀ wà tó máa ń kà fáwa náà nílé ìjọsìn fún ààbò.
Bóyá kà kí n gbọ́.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tu ọkàn mi lára.
Ẹ̀ẹ́n, ó dẹ̀ máa ń ṣiṣẹ́ fún yín?
Bẹ́ẹ̀ni.
Ó dáa bẹ́ẹ̀.
Ìyá Ẹfun.
Ọmọ mi.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ bí a ti bí mi? Ó wù mí kí n mọ ìyá àti bàbá mi. Mo dẹ̀ fẹ́ mọ ìdí tí wọ́n ṣe gbé mi kalẹ̀ sí ẹnu ọ̀nà ilé ìjọsìn ní kékeré.
Ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀. Tí kò bá pọ́n, kó dẹ̀, ẹnìkan kì í ṣe. Èní ò kì í ṣe ọjọ́ ọ̀rọ̀. Tí àsìkò bá tó, ó mọ̀ mọ̀.
Bólúwatiwí, ṣé màmá Ẹfun tí máa kọ́ ẹ ní kankan nípa ẹ̀sìn tiwọn ni? Torí pé ní báyìí èmi rò pé ó ti yẹ kán ti kọ́ ọ nípa fún ẹ kí ìwọ náà lè máa wọ aṣọ funfun ni.
Wọn ò kọ́ mi ní nǹkan kan nípa ẹ̀sìn wọn o, wọn ò sì mú mi ní tipátipá láti wọ aṣọ funfun.
Ah, ó ga o.
Má lẹ lóko.
Má lẹ lóko.
Má lẹ lóko. Má lẹ lóko. Má lẹ lóko. Má lẹ lóko. Má lẹ lóko. Má lẹ lóko. Má lẹ lóko.
Yé!
Filẹ̀.
Ó yá, bẹ̀ Adébánjọ wípé kó má bínú.
Ẹ má bínú pé mo lẹ̀ yín lóko.
Ẹni rírí ò jọ ẹni mímọ̀, ẹni mímọ̀ ò jọ ẹni rírí. Òun ló dífá fún òjò tí ò mẹ́ni ọ̀wọ̀. Òjò ìbá mẹ́ni ọ̀wọ̀, ìbá tí í pa oníṣàngó, ìbá tí í pa ọlọ́ya. Wò ó, bàbá rẹ ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré ni ìyá ẹ ti gbé ẹ lẹ̀ tó ti sálọ. Ṣé o wá rí àwo funfun tí mo máa ń fi oúnjẹ sí? Nítorí bàbá rẹ ni o. Ó ti pé ọdún 10 báyìí tí mo ti ń fún bàbá rẹ lóúnjẹ.
Ẹ̀ẹ́n, ìyá ẹfun, ọdún 10.
Òótọ́ ọ̀rọ̀ bí ẹni jẹ̀fọ́ ewúro, àgàbàgebè bí ẹni jẹ awùsá. Bẹ́ẹ̀ ni, ọdún 10. Bàbá rẹ̀ sì ni Adébánjọ.
Olúwa ti wí.
Bàbá mi. Oúnjẹ yín ni bàbá yín gbé wá. Wọ́n dẹ̀ ní tẹ́ bá ti jẹun tán kẹ́ mu àgbo yìí sí wípé ara tó ń ro yín kó ba lè lọ.
Ó ṣe Olúwa ti wí. Orí àkókè.
Àmín.
Ìṣesí ò ní bọ́mọ aráyé nínú.
Àmín.
Wà á rí bá ti ṣe. Wà á rọ́nà gbégbá.
Àmín.
Ò ní ṣubú dànù.
Àmín.
Ọmọ aráyé ò ní mú ẹ.
Àmín.
Bó ṣe mú mi. Ọkọ mi, tètè wá máa lọlé. Wọ́n ń wúrò, kò sì tọ́ kóbìnrin mọ́ rí nídàá yìí.
Ẹ ṣé bàbá mi.
Ilé tààrà, ṣùgbọ́n ọba kí ẹ mọ́ dáhùn wọn. Ọ̀yá, wọ́n sáré lọ. Olúwa ti fẹ́. Olúwa ti wí.
Bolúwatifẹ́, o rí nǹkan tẹ́ni náà kó fún mi ni, àwọn nǹkan aládùn lóríṣiríṣi.
Ah, Ọmọṣọlá, ẹnu ò máa ní pa ẹ́ o. Ṣé o rántí pé a gbọ́dọ̀ gba nǹkan lọ́wọ́ àjòjì ni? Ohun tá a jẹ rí kì í dáni lọ́rùn, èmi ò fẹ́ o.
Àjòjì máa kọ́ ló fún mi, ìyá ẹ̀ mà ni.
Ìyá mi bíi ti bó o. Ṣé o fẹ́ máa mú ìmúlùmù ni? Ṣé ò dá ìyá mi mọ̀ mọ́ ni?
Kódà àwọn ló ní pé kí n kó gbogbo ẹ̀bùn kí n kó fún ẹ. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń bọ̀ táwọn kó wá sí fún ẹ.
Dúró ná, ibo lo ti rí arábìnrin ọ̀hún? Ó sì sọ fún ẹ pé òun ni ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Méjì èkùrọ́ sí èyí tó bá lépo, tó níyọ̀, tó láta, ọ̀lẹ̀ là ń pè é. Àgbẹ̀ ló dájà sílẹ̀, ọmọ odó òdèdè náà yẹ ẹ́. Bí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Mi ì ṣàdédé fi ẹ́ sílẹ̀, mi ì fẹ́ kádébánjọ bà tèmi jẹ́ ni.
Kí ló wá dé tẹ gbé mi jù sílẹ̀ tẹ sá lọ?
Òó, òkété fẹ́ jẹyàn, ìsá rẹ̀ ní ògbódò. Ó wù mí kí n dúró tọ́ ẹ, àmọ́ mi ì lè dúró ta láàárẹ̀ tọmọ. Nítorí ẹ̀ mo ṣe bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tí mo fi mú tajérò. Tí ẹ dúró náà, ìyẹ̀fun ńkọ́? Èmi mọ̀ wípé kò fẹ́ rí mi láàtàn, kò sì fẹ́ foríjì mi nítorí ọkọ ẹ̀ Adébánjọ tí mo gbà, tí mo sì bímọ tí ò rí bí fún. Bí ò tiẹ̀ ní mi rí, ṣébi kó wá gbọmọ mi tọ́ ni. Bó ti wù kó rùn ún gọ̀gọ̀ tó, èmi mọ̀ wípé ó ń bọ̀ wá fàyè lẹ́fọ̀ṣùpá. Bó pẹ́ bóyá, àkàtà mi ló máa wà. Wò Bólúwatifẹ́, mo ní oríṣiríṣi ẹ̀bùn tí mo ti rà sílẹ̀ fún ẹ, àmọ́ kó tó dìgbà yẹn, gba ilé. Bólúwatifẹ́, gbà lọ́wọ́ mi, èmi nìyẹ́ ẹ̀. Gbà.
Jọ́dánì rí ó padà. Àwọn òkè ńláńlá kò bí àgbò.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Jókòó síbẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀? Orúkọ wo ló dá tán sìn?
Mọ́ráyọ̀.
Mọ́ráyọ̀ wo?
Mọ́ráyọ̀ ìyá mi.
Ha! Níbo ni ìwọ àti ẹ ti pàdé? Ṣé kò ṣáà fún ẹ ní nǹkan kan jẹ? Kò fún ẹ ní nǹkan kan mu? Kò fún ẹ ní ẹ̀bùn?
Rárá, wọ́n kàn ní kí wá máa bá wọn gbé nígboro.
Ha! Ẹgbìnrin ọ̀tẹ̀. Bí a ṣe ń pàkan nìkan rú, iná ìṣìṣì ni. Kò gbọdọ̀ jóni lẹ́ẹ̀kejì. Dìde jẹ́ a lọ.
Bólúwa ti wí ọmọ mi, wá bá mi gbé lẹ́kọ̀ọ́, màá fún ẹ ní ìtọ́jú tó péye. Oríṣiríṣi nǹkan ẹ̀ṣọ́, aṣọ àti nǹkan aláràǹbarà wà nílẹ̀ fún ẹ. Tẹ́nítẹ́ní, tèkísà ń tààtàn. Ọmọ mi ni ẹ́. Bí ewúrẹ́ bá jẹ lọ, á padà sílé ni. Bí àgùntàn bá jẹ lọ, á padà sílé ni. Ọmọ mi wálé o, ilé là ń wá. Wálé o, ilé là ń wá.
Ayé kù síbi kan. Ẹ̀wí fẹ́ ní mo kún pé kò pọnkàn. Mo lẹ́ wí fẹ́ ní mọ̀kàn pé kò mọ́gójò. Òréré ayé o. Ayé bẹ́ẹ̀ dagbọ́n ẹ mọ́ tàmí o, bẹ́ẹ̀ gbọdọ̀ ẹ mọ́ gbé ń lọ. Aláìmọ̀kan ló mọ̀ páyé òtí o, ayé kù síbi kan. Òó mo mọ̀ ló mọ̀ èyí tó mọ̀ ó ṣàgbà ẹ̀. Òó ayé ẹ mọ́ ṣe mí o, ayé ẹ mọ́ mọ́ bá mi.
Kórìtọ̀ wọn wọlé o. Ah,
Adébánjọ. Báwo lára rẹ?
Ìbẹ̀m̀bẹ̀.
Mo ti ń ṣàfẹ́rí rẹ lórí ibùsùn wa.
Kí lè gún mi ṣe tó lóun ò lè farọ́jò?
Túnráyọ̀ mi, já mọ́ wọnú lé lọ.
Bí a bá làgbà lédì, ilẹ̀ àmìtìtì, ikán jorù, kèrègbè paramọ́, olè ò ní jàgbà kó má ṣe lójú fìrì. Mo rí ọ̀nà, aládùúgbò kì í dọ́là.
Yóò dọ̀rọ̀ ìtàn, yóò mọ̀ dọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Ohun àfòníṣe, ohun àfòníṣe, yóò dọ̀rọ̀ ìtàn, yóò dọ̀rọ̀ ìtàn bó Kì í gbìn pákí káwọn retí ewédú. A kì í gbìn kòkó ká mọ́ retí ìbẹ́pẹ. Mo ní yóò dọ̀rọ̀ ìtàn, yóò dọ̀rọ̀ ìtàn, yóò dọ̀rọ̀ ìtàn, ó dọ̀la.
Má bọ̀. Lálóńpé. Wo Bólúwa ti wí rèé o. Gbogbo àpọ́nlé tó bá lè fún mi, ó ní kó bá mi fún un. Wàá wá fi yàrá ẹ̀ hàn. Wá gbọ́ mi o. Nǹkan kíkan tó bá lóun fẹ́ jẹ, ó ní kó bá mi fún un. Ohun tó bá lóun fẹ́ mu, ó ní kó fún un. Ó ọmọ bíbí inú mi ni o. Ó sì ṣẹ̀ṣẹ̀ tí abúlé dé ni. Bá mi tọ́ sọ́nà.
Mo gbọ́ ìyá àgbà, gbogbo ẹ̀ ni màá ṣe.
Bólúwa ti wí. Wọ́n ní àti kékeré báyìí làwọn tí ń kọ́ ọmọ ẹ̀ nífà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìyẹ̀fun tí ẹ̀ kọ́ ẹ ní nǹkan kan? Àbí ṣó fi ìdí agbára ẹ̀ kankan hàn ẹ́? Ó dà, tí ẹ bá wà nílé, ṣó ní kankan tó máa ṣe é ṣe jù ẹ́?
Wọn ò kọ́ mi ní nǹkan kan, wọn ò sì fi ìdí agbára kankan hàn mí. Wọ́n ní mo ṣì kéré wípé ó kọjá òye mi.
Ó dà, ó yá, máa lọ. Olórí, mo ti dàbí ọgbọ́n, ọmọ mi sì ti wà lákàtà mi. Olórí rebi, bọ̀rọ̀kìní ràjò. Ǹjẹ́ bí mo bá ràjò tí mi ò sí nílé, ta ni yóò wọlé dé ni? Ọmọ ẹni ní ń wọlé dé ni. Àsìkò tó tí ọmọ mi yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí.
Òjìkùtù awo onúgbó, ọ̀sẹ̀gẹ̀sẹ̀gẹ̀ awo ọ̀sán yìí, èṣù jánà fepo parawo olúbíkin, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ òòṣà ọjọ́ wọn ni ó yá lọ rèé gbé bólúwá ti rí wá o.
Sani Sátánì, Jésù, Jésù. Ẹni tí ń gbé lábẹ́ ààbò Ọ̀gá Ògo, tí ó wà ní abẹ́ òjìji Elédùmarè. N ó wí fún Olúwa pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí mo gbẹ́kẹ̀lé.
Ayé kù síbi kan.
Òun yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, àti ní abẹ́ ìyẹ́ rẹ̀ òun ni èmi ó ti rí ààbò. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe ààbò àti odi mi.
Èèwọ̀! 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 Ẹ̀fún lọmọ alájẹrẹ dẹ, èdì lọmọ alájẹrẹ òjé, àwọn méjèèjì ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe. Ẹrú olúfẹ̀ kì í bọ́ ọmọ olúfẹ̀ jiyàn. Àwa ti dọmọ olúfẹ̀ lónìí o. Olúbíkì lọ rẹ̀ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Èèwọ̀!
Olúwa, kí lẹ fẹ́?
Níwọ̀n ìgbà tí ẹlẹ́rù mi ò sọ wípé ọ̀run ń wọ òun, Adétọ́lá yóò ṣì wá máa bá mi kọfẹ́. Bí eégún bá kọ̀ tí ò lọ, ṣó mọ̀ wípé ìrònú ló máa di fàtọ́kùn? Kò wá sí bí eégún ṣe lè pẹ́ níta tó, ìgbàlẹ̀ ni yóò padà fàbọ̀ sí. Jí àrèlé, ilé là ń lọ. Àgbẹ̀ kò rókó rókó kó gbàgbé ilé. Máa bọ̀ láàfin mi kó wá jayé ọlọ́ba.
Èmi Bólúwatifẹ́, n ò lọbi kankan o láìsí ìmọ̀sí ìyá ẹfun àti bàbá mi.
Kòròfo lásán ni Adébánjọ. Kò lè ṣe ìṣe bàbá fún ẹnikẹ́ni débi wípé yóò ṣe ìṣe bàbá fún ẹ.
Igbá mi ò lódò lọ, kèrègbè mi dẹ̀yìn lẹ́yìn odò. Bí ò bá sí ìmọ̀sí ìyá ẹfun, n ò lọbi kankan. Àsùnjí ọ̀la nílẹ̀ ó mọ̀, ẹ kúrò nínú yàrá mi.
Òkun rí ó sá, Jọ́dánì rí ó padà.
Ẹ̀gbà ọrùn tí wọ́n fún mi ni. Ẹ̀gbà ọrùn náà á sì máa fà mí lọ sọ́dọ̀ wọn. Á máa ṣe mí bíi wípé kí n sálọ.
Ẹ̀gbà ọrùn ta ló fún ọ? Níbo ló ti rí? Níbo wá ní ẹ̀gbà ọrùn ọ̀hún wà ń sìn?
Mo ti jù ú sílẹ̀ nínú yàrá mi. Ìyá mi Moráyọ̀ ló fún mi lọ́jọ́ tá a kọ́kọ́ pàdé. Mi ò fẹ́ kẹ́ gbà á lọ́wọ́ mi ni mi ṣe wí fún yín torí pé ó wuyì lójú mi.
Ha! Ọ̀fúnfún òun yẹyẹra wò, onílé tí ò fura olè ní oko. Ha! Kí ló dé tí n ò fura? Mo sì fi ẹ́ lẹ̀ pẹ̀lú nǹkan tí ó lágbára tó yìí. Abájọ tó fi lè máa kùn ọ́ lára. Ha! Mo wá rí i wípé àjùbá ti fẹ́ máa jọ èésún. Ó wá tó àsìkò báyìí tí màá wá ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ. Bàbá rẹ ni ò fẹ́ kí o lọ gbé lọ́dọ̀ ìyá rẹ o. Bàbá rẹ ló sì gbé mi dìde kí n lọ sí ọ̀dọ̀ bàbá ìjọ kí n lọ gbà ọ́ ńbẹ̀. Òun ló ní kí n wá gbà ọ́ tọ́. Ní báyìí o, iṣẹ́ kù sọ́wọ́, iṣẹ́ kù sẹ́nu. Mú mi lọ sínú yàrá rẹ kí o wá fi ẹ̀gbà ọrùn náà hàn mí bóyá a sì lè bá ń bẹ̀, nítorí a gbọ́dọ̀ mú jìnnà sí ẹ. Ó léwu o.
Èmi Akin ọmọ nígbà ẹfẹ́lẹ́, èmi ajámọ̀ lójú ọ̀ká, apàjùbà lẹ́yìn èrè, òkò kan ṣoṣo tí ń túgbà yẹ ká.
Èmi akéré má ṣe yàn jẹ, ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ yẹn ní bólú o, kó yá àjọ̀ǹda rẹ̀ fáyé. Àìjẹ́ bẹ́ẹ̀, ohun tó wà nídìí akọṣu, ó máa rí nídìí ewùrà. Ṣé ìwọ ti gbàgbé ni bí a fi ju omi ní gorí afárá, ìran ẹgbẹ́ kan kì í lọ́rùn okùn, àásán ní táwọn ọlọ́dẹ ọ̀sán, èdè àwọn òru ọ̀gànjọ́. Tó o bá jáwọ́, wọ́n lè ní kó máa wo kókó mọ́doko, wọ́n lè ní kó máa wọlé kó má délé, kó wá tó kòròkò kó bọ́ sókòròkò tó jáwọ́ nídìí rẹ̀.
Aṣọ àlà ni mo wọ̀ kí elépo tí yín mọ̀tàkó sálà mi. Ó yá!
Èèwọ̀, ẹ̀dọ̀ kì í kú, a kì í gbọ́kú ẹ̀dán nílẹ̀ dì. Ẹ̀yin ìyá mi o.
Elédùà ò ṣeun, ò ṣeun Elédùà, mo dúpẹ́ o.
Àjùra wa lọ ti jàkadì kan. Mọ́lá àjùra wa lọ ti jàkadì kan o. Ajá kò lè ṣàkàkò ẹ̀. Ajá kò lè ṣàkàkò.
Ah, àṣé ẹ tiẹ̀ ṣe tán. Ó pẹ́ yín díẹ̀ léni o. Ebi á ti máa pa yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà. Ẹ fi eléyìí rónú ná. Ó yá. Ẹ jẹ́ á máa lọ. Mo ti bá yín se ọbẹ̀ ẹ̀gúsí àti ọkà tó fẹ́lẹ́. Kí ni wọ́n wá kọ́ yín lénìí o?
Wọ́n kọ́ wa nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Yóò dọ̀rọ̀ ìtàn, yóò mọ̀ dọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Ohun àfòníṣe, ohun àfòníṣe, yóò dọ̀rọ̀ ìtàn, yóò dọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Ohun àfòníṣe, ẹ ò róhun àfòníṣe. A kì í gbìn pákí